Tafsir ọdún àbẹ̀lọ́wọ̀n ó fún wa ní husn bayan ba'da husn fahm. Lọ́n jẹ́ ká gbọ́ yìí, wọ́n jẹ́ ká sì lè rí àlàyé rẹ̀ ṣe. Kọ́lọ̀n wa an yuzayyinana bi husn al-amal, wá jẹ́ ká lè ṣe tó dáa bil fahm wal bayan, innahu waliyyu dhalika wal qadiru ala kulli shay. Akademi innal ladhina yakhshawna rabbahum. Na'am.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولهم أو اجهروا به إنه عليم بذات الصدور.
Ọlọ́run ní innal ladhina yakhshawna rabbahum bil ghaibi lahum maghfiratun wa ajrun kabir. Olùbọ́dẹ̀là ní ẹ̀rí àwọn tí ń bẹ̀rù Ọlọ́run ọba wọn bil ghaib, ní kọ̀kọ̀. Ma ma'na khawfullah bil ghaib? Kí ni túnmọ̀ ká bẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀kọ̀? Wọ́n ní níbí báyìí, hunaka farqun bayna al-khawf wal-khashya. Ìyàtọ̀ wà láàrin al-khawf wal-madha wal-khashya. Wọ́n ní al-khawfu a'ammu min al-khashyati wal-khashyatu akhassu min al-khawf. Wal-khawfu li'ammati an-nasi wal-khashyatu lil-ulama. Ìdí ń jẹ́ al-khawf, ìbẹ̀rù àti ìpayà, méjèèjì yàtọ̀ síra wọn. A máa ń tú khashyatullah sí taqwa Allah. Òun ni huwa shay'un mashubun yashubuhu yukhalituhu al-ilm. Kátólì pé nǹkan ní khashya, yukhalituhu madha? Al-ilm. Ìmọ̀ wà ń bẹ̀. Wọ́n sọ pé al-khashi huwa al-alimu bima yuhdharu fil khawf. Al-alimu bima yuhdharu, ẹni tó jẹ́ pé ó nímọ̀ nípa nǹkan tá ń bẹ̀rù níbi ìbẹ̀rù yẹn. Lápẹẹrẹ, wọ́n ní kọfí wà níta, ká má jáde. Àwa jáde, gbogbo àti mọ̀. Ṣùgbọ́n tó jẹ́ kí ìjọba gbé jáde gangan ni wípé àwọn kan yìnbọn tí wọ́n ń pààyàn ní challenge. Ọlọ́nkọ́ ṣọ́ wa ń bẹ̀. Ẹni tó bá ní khawf, ó lè má lè jáde sí, ó sì dá lójú pé wọn kọjá bẹ́ẹ̀. Ìmọ̀ nìkan ní mọ́jẹ́ ìwọ̀n yẹn pé kò kọjá challenge, kódà kò dé governor's office, gbèlé Tanke Junction, ká tó wá sọ pé Tipa Garage, gbèlé Òkè Odò. Ṣùgbọ́n bá pé khawf ni, ó lè dúró sínú yàrá rẹ̀, kódà ó lè bọ́ lè jáde kó lẹ́nu géètì pé á wọ́n ní kọfí wà. Khawf nìyẹn. Àmọ́ khashia ni pé à alẹ́lọ kí jàmá ní sára, wọ́n ní àwọn ọmọ ibi bẹ̀yẹn gẹ́gẹ́ náà ní kámọ́dì, ìdí sì rí káfisọ̀ kámọ́dì rẹ̀. Khashia ni àwọn ọmọ ìdí táà fi ń bẹ̀rù nǹkan yẹn gangan, wọ́n lè ṣàdáyanrí ẹ̀. Olọ́lọ́wọ́ bá fi sọ wípé innama yakhsha
إنما يخشى الله من عباده العلماء.
Innama yakhsha Allah, àwọn tó mọ́ tọ́lọ́wọ́n fi ká mọ́ bẹ̀rù gẹ́gẹ́gẹ́gẹ́ nínú nǹkan tó pa á láṣẹ, àwọn àfáà al-ulama, àwọn onímọ̀ ni, àwọn ni wọ́n jẹ́ pé à ìta ń bẹ̀rù gangan rí. Torí lọ́pọ̀lọpọ̀ gbà òun náà fi sọ wípé ta bá fẹ́ kọ́ ṣe àfáà kábílẹ̀ rí, nígbà míì tó bá ṣe nǹkan kan lè bí wọ́n lè rí pé kí ni túmọ̀ nǹkan yìí, torí pé wọ́n lè nímọ̀ tó sọ wípé wọ́n kàn sọ báyìí o, lil ihtiyat walakinna al-makhaf fi kadha wa kadha, eléyìí tá ń bẹ̀rù gangan ibi báyìí ló wà. So wọ́n wá ní innal ladhina yakhshawna rabbahum bil ghaib, ẹ̀rá wọn tí wọ́n mọ̀ téèyàn fi ń bẹ̀rù Ọlọ́run ọba fil ghaib tí wọ́n sì ń sá fún ẹ̀ ní rí wọn. Ó jẹ́ pé àwọn nǹkan tí ò tọ́, Kí wọ́n máa ṣe nínú ọ̀rọ̀ ayé wọn níbi táwọn Yorùbá wọn dé. Ọlọ́run wá ní àwọn ẹ̀yẹn gẹ́gẹ́ lahum maghfiratun wa ajrun kabir. Lahum níbẹ̀ yẹn, Ọlọ́run ti àwọn tí ó gba ládá síwájú kó tó ti ládá tí wọ́n gbà. Al-maghfiratu lahum, kí lọ́lọ́run wá ṣe? Lahum maghfirah. Àwọn kan nínú àwọn àfáà sọ pé ìṣàlàyé ìfúnni ìfẹ́ kí ròdùnú tètè kààyàn kéèyàn tó kánjú onítúmọ̀ ọ̀rọ̀ yẹn. Pé wá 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 wá, nǹkan bá wà fún ẹfẹ́ fún yẹn ní nǹkan, ẹ wá ní wá wá, àbí ẹ̀kan sọ pé ẹ̀bùn báyìí, ẹ̀bùn báyìí, ó lè mọ́mọ̀ kó lọ ní, ṣùgbọ́n tó bá ti ní nǹkan kan bẹ fún ẹ wá, yóò ti kọ́kọ́ súnmọ́ yín lẹ́kẹ̀ẹ́ tó sọ pé ẹ̀bùn báyìí wà ní. Ẹ̀bùn yẹn tóbi, maghfiratun wa ajrun kabir. Ṣùgbọ́n lọ́wọ́ kọ́kọ́ sọ pé innal ladhina yakhshawna rabbahum bil ghaibi lahum maghfirah. A sọ fún wa pé tí ń jẹ́ al-ghaib, ó ní binisbati ila al-khalqi, sí àwọn ẹ̀dá ni ó, la ghaiba inda Allah. Al-ghaibu wa shahadatu inda Allahi sawa. Kọ̀rọ̀ àti gbangba lọ́dọ̀ Ọlọ́run bákan náà ni, kò sí nǹkan tí máa ń blọ́ọ̀kì view Ọlọ́run. So torí ẹ̀ ló fi jẹ́ pé àṣìṣe ni nínú tírà kan táwọn èèyàn láwọn kà fi ń sin Ọlọ́run ọba àwọn, wípé Ọlọ́run wá sọ fún Ádámù pé ibo ló wà, Ádámù wá sá sẹ́yìn igi kan fọ́lọ́run. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ibo ló wà, fíra rẹ̀ hàn mí. Kìí ṣe, kò lè jẹ́ Islam, kò lè jẹ́ Ọlọ́run. So yíwa al-ghaibu wa shahada inda Allahi sawa. Àwọn àfáà tó wá ní al-ghaibu bi nisbati ila al-bashar, tá a bá pín kápẹ́ nǹkan ní kọ̀kọ̀ sọmọnìyàn gan, oní àtó pín. A ní al-ghaibul mutlaq wal-ghaibul muqayyad. Al-ghaibul mutlaq la ya'lamuhu illa Allah. Al-ghaibul mutlaq ní tó pé kò sí ẹ tó lè máa fọ́lọ́run, gẹ́gẹ́ bí wala tadri nafsun bí ayyi ardin tamut. Kò sẹ́ tó lè sọ pé báyìí lọ́wọ́ kò sí ibi báyìí, bí ayyi ardin tamut. Ó kà lè speculate nígbà tó bá ti kúrò nínú ayò ìlànà náà lọ́wọ́ kò sí speculation. Ṣùgbọ́n ó lè fara rẹ̀ lórí ní yóò padà dọ́wọ́. Torí ẹ̀ wọ́n ní àwọn fẹ́ discover technology kan tó lè sọ pé nǹkan báyìí pàtó ṣẹlẹ̀ ní future. Kò possible, it is not possible. Ó lè predict, kí prediction rẹ̀ máa bọ́ sí àwọn kan, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ tó lè tí ó possible kí wọ́n predict bẹ́ẹ̀. But that's my pé zọ́nà ní wípé kílé tó fi miss, kílé tó fi wá sọ bẹ́ẹ̀ gbà mí tí ó fi wá miss. Ẹlòmíì ti sọ pé à ó dá ultrasound ńkọ́ láti mọ̀ yí pé ọmọ tá fẹ́ bí tí wọ́n sọ pé ọkùnrin lọ́mọ yìí, pé ṣé kìí ṣe ghaibul mutlaq? Wọn ghaibul mutlaq ní fún ọmọ tó wà nú, kí lọmọ tó wà nú nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí. Àmọ́ ṣó ti jọ́kùnrin àbóbìnrin, at a stage yóò ti jọ́kùnrin, yóò ti lóbìnrin. Níjọ́ tó bá kọ́ wọnú ìyá rẹ̀ báyìí, wọ́n ní discover rẹ̀, Ọlọ́run ti mọ́jọ́ náà. Ṣùgbọ́n at a stage ó ti wá dọkùnrin, wọ́n ti ṣe ẹ̀dá rẹ̀ ti di ẹ̀dá ọkùnrin, ẹ̀dá obìnrin tí ẹ̀dá obìnrin. Àmọ́ o jẹ̀níìnì wá ní kí ni túnmẹ̀ nǹkan kan bò ó tàbí lè tí rí ní tiwa. Tàbá rí máa ń ṣètà lè fi wò ṣé gọ́ìbù ní wọ́n gọ́ìbù ní, ṣùgbọ́n gọ́ìbù muqayyad, tó bá àwọn tàgbà dé bẹ̀ tẹ́lẹ̀, kìí ṣe gọ́ìbù mọ́lá. So yíwa bẹ́yìn. Àmọ́ pé ọkùnrin fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, ẹnìkan wá sọ pé tó bá súnmọ́ báyìí o, kò ní yóò di ọmọkùnrin ní ó dì, kò sẹ́ni tó lè sọ. Gọ́ìbù mutlaq kò sẹ́ni tó lè sọ, kò sí máa ṣe tó lè mọ̀ ìmọ̀ wíwí wa. So al-ghaibul muqayyad òní ghaibu tó jẹ́ wípé nǹkan míì ni ò jẹ́ kí wọ́n mọ̀, ẹlòmíì lè mọ̀.
Gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ lánàá sí ẹnìkọ̀ọ̀kan wa nígbàtà délé, àwọn tó bá wà ń bẹ̀rẹ̀ witness ẹ̀, kìí ṣe ghaib mutlaq, ṣùgbọ́n èmi tí mi ò síbẹ̀ pẹ̀lú ó ti di ghaib fẹ́ mi, àbí hatta tukhbiruni, tí tẹ́lẹ̀ ṣàlàyé fún mi. Tí bá ní máa ṣí nǹkan tí mo lè fi wọ́n nǹkan tẹ́ ṣe, bóyá CCTV camera wà bẹ́ẹ̀, ó kò ní ghaib fẹ́ mi náà, ó di kí ni o? Ṣàhádà. So n tá fi mọ ìyàtọ̀ al-ghaibul mutlaq àti al-ghaibul muqayyad ni pé ghaibul muqayyad, nǹkan míì ó lè jẹ́ kó di ṣàhádà fún wa, then lọ́dọ̀ ẹlòmíì ó lè jẹ́ ṣàhádà fún wa. Ó náà sọ pé al-shahadatu madat ghaibun muqayyad. Gbogbo tó yẹ pàwọn èèyàn rí tẹ́lẹ̀, wọ́n witness ẹ̀ báyìí. Kullu shahadatin madat ghaibun muqayyad. Àwọn èèyàn ti witness ẹ̀ tẹ́lẹ̀, wá lọ àrímọ́, ó ti ṣẹlẹ̀ lọ, ọjọ́ yẹn ti lọ, ghaibun muqayyad. Ghaibu nílò tó gbọ́ muqayyad. Tàbá padà gbọ́ lọ́jọ́ wájú tẹ́nìkan sọ pé àwọn sọ̀tọ̀ nípa rẹ̀, bóyá ó lò mọ̀ kan ní, bóyá àwọn àjànú ló lò ní, bóyá nǹkan kan ní, ghaibun muqayyad, ìyẹn kọ́ ni wọ́n sọ pé yóò lè mọ̀. Fala ta'lamu nafsun kayfa qala Allah.
إن الله عنده علم الساعة.
Inna Allaha indahu ilmu as-sa'a. Nínú àwọn al-ghaibu al-mutlaq ní pé yóò lọ parí rẹ̀, yóò láyé parẹ́. Ghaibu mutlaq, kò sẹ́ni tó lè mọ̀. Ẹ̀wọ́n wùlẹ̀ gbàgbé ó wùlẹ̀ ti bọ́ sínú mustaqbal tẹ́lẹ̀, tó jẹ́ pé nǹkan ọjọ́ wájú tí ó ṣe mọ́. Wọ́n lè mọ́ predict, ara prediction ní pé Ọlọ́run fún wa ní ashratu sáà, alamatu sáà as-sughra, alamatu sáà al-kubra, àwọn kan táàrí tágbẹ̀gbẹ́ àlìkámà ti súnmọ́. Prediction náà ni wọ́n mú, àmọ́jọ́ báyìí láyé parẹ́, la ya'lamuha inna Allaha indahu ilmu sáà.
وينزل الغيث.
Òun sì ló mọ̀gbà tó jò rọ̀. Ẹlùmí ló sọ wípé àìmọ̀ weather forecast, àìmọ̀ irọ́ náà. Prediction tó rí ẹyọ kan tó bá ti miss kìí sí mọ́. Wọ́n sọ pé òjò rọ̀ báyìí kò wá rọ̀ pé ó mi gbogbo yòókù èmi náà ní predict. Ẹ̀yẹ fún lápẹẹrẹ kan. Tá a bá ti parí dárúsù lè ní tafsir tè ní ọ̀gọ̀rọ̀ àwọn ọkùnrin tó ń gbà kọjá rí, ọ̀gọ̀rọ̀ àwọn obìnrin tó ń gbà kọjá rí. Ṣé gẹ́ìbù ni? Gẹ́ìbù ni. Àmọ́ mo ní tí mo lè fi predict eléyìí pé ó likely. Bọ̀ ṣe lázìm ní kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wallahi, Ọlọ́run má jẹ́ á rí wàhálà lójú ìlú rẹ̀ fún àwọn. Ọlọ́run má jẹ́ á rí wàhálà. Ìmọ̀ bí ó yé yín. Ṣùgbọ́n mustaqbal náà ni a ní irinṣẹ́, a ní khibra, a ní tajarrub tá a lè fi predict. Prediction ni lọ́dọ̀ tàwọn àfá, ẹ̀yin lẹ́ ń pè prediction ní al-ilm. Anything tó bá ti lè miss kìí ṣe ilm lọ́dọ̀ fún wọn. So lọ́dọ̀ pé ní ilm. Mọ́sálà yín ló yàtọ̀ síra. Mi mọ̀ bí ẹgẹ́ tẹ̀ prediction yìí ló Lẹ́fi predict ẹni tẹ́wà wọ́n ní Ọlọ́run sọ bẹ́ẹ̀. In yattabi'una illa dhann, dhann ní wẹ́ ó bọ́ sí àbí ò bọ́ sí ẹ̀yìn lẹ́mọ̀, àmọ́ kọ́lọ́run sọ nǹkan kò ní bọ́ sí, kò sí sí. Ẹ̀yìn mọ́yí prediction, weather report, weather kìníkan, kò sí ní bọ́ sí. Tẹ́bá lọ bí kan nísìn, àwọn kan náà àwọn èèyàn sọ pé ìjà lè wò prediction ní ẹlẹ́wò ẹni sọ pé òkè wọ́n ní likely kójú rọ̀, dandan ní káwọn ọmọ fi sínú ọ̀rọ̀ tiwa pé wọ́n ní likely kójú rọ̀. Ìgbàgbọ́ làwọn fi ń sọ̀rọ̀ ẹ̀, iman làwọn fi sí ẹ̀. Wọ́n ní likely kójú rọ̀. Mo ti fún ilẹ̀ example kí wọ́n predict ibi lágbàjáde nísìn. Kí wọ́n predict pé tó ń bá ti jẹ̀wà, ó ti wọ́n ní ti máa ń sí òun wá ní òun sábà láti lè ọjọ́ yóò fi sú ní pé because ẹ̀wà máa ń jẹ́ kó ìyà só tí lè òní fi sú òun sàlùwàlá ní kí ni túmọ̀ rẹ̀? Ó mú nínú experience rẹ̀, ó fi predict tó likely kò ṣẹlẹ̀. Likely yẹn ni human rẹ̀. A sì rí bẹ́ẹ̀ gbàgbé, Ọlọ́run sì ní kò rí bẹ́ẹ̀. Irú tí ultrasound tá a fi ń wo ọmọ nínú sí prediction kọ́, òun ti di ṣàádà. Bí ìgbà tó yàn ògiri in tó wà lẹ́yìn rẹ̀, àwọn ọ̀tá bá ní technology kan tá a lè gbé sára ògiri tá fi mọ̀, tá fi rí, ó ti di kíni? Ṣàádà. Ìwùlẹ̀ ṣe gbé ìbò ọ̀rọ̀ ní mọ̀kọ́ yàdùn ni. Yes, wọ́n kìí ṣe gbé ìbò, but in tó ta pẹ̀lú mọ̀kọ́ yàdùn náà ni pé ó lè jẹ́ ṣàhádà pẹ̀lú mi. Ìmọ̀ bí ọgẹ́tẹ̀ odidi tíra kan, àwọn afáwọn tíra tó pọ̀ lórí, but there is a particular book tó pé lórí lẹ́wà ṣàhádà nìkan.
Wọ́n ní àwọn àfáà kọ́lé lórí ká ní bí i 2018 àtìrà yẹn, àmọ́ ìmọ̀ gbàgbé orúkọ rẹ̀, so ó máa ń jẹ́ problem láti quote ẹ̀ directly. So ìrántí library tí mo ti kà mọ́ ga èmi gangan wọn ní, ṣùgbọ́n kitab qayyim ìjọba tó dáa. So tí jẹ́ bẹ́ẹ̀ ni tàbá sọ pé innal ladhina yakhshawna rabbahum bil ghaib, ghaib ló náà sọ bil ghaib al muqayyad, nígbà tí ò sáwọn èèyàn bẹ́, idha ghaba an-nas, tí ò bá sáwọn èèyàn bẹ́, ó rí pé ṣàhádà ní lọ́dọ̀ tiẹ̀, àbí bó tiẹ̀ jẹ́ pé aláwọn tó tún pé ghaib al-mutlaq yẹn náà ni wọ́n sọ, àwọn èèyàn tí ń bẹ̀rù Ọlọ́run ọba tí wọ́n rí pẹ̀lú ghaib al-mutlaq yẹn kò sẹ́ tó lè rí. So bí tá a bá gbé sí èyí tó bá mú jù, innal ladhina yakhshawna rabbahum bil ghaibi lahum maghfiratun wa ajrun kabir. Ọlọ́ni lahum maghfiratun, wọ́n gba àforíjì, wọ́n rí àforíjì Ọlọ́run. Ẹ̀yà tó padà lórí tó fi jẹ́ pé gbogbo iṣẹ́ olóore tó bá ti lágbára, àforíjì Ọlọ́run ti síwájú pé ẹ̀ sì láforíjì. Kí ló dé? Láforíjì nǹkan ńlá ni, ilẹ̀kùn ní sí gbogbo tí ń jẹ́ oore láyé pátápátá. Àforíjì o, ilẹ̀kùn ní sí gbogbo oore. Tọ́lọ́n bá lè foríjì yàn, kò ní ṣẹ́kù oore kan nílé ayé wọn tí wọ́n ní pẹ́pẹ́ èèyàn sí. Gẹ́gẹ́ bí àdísì Muslim ṣe gbé wáyé pé wa inda Allahi mizan, òṣùwọ̀n ta ní ò ní ta ní ò ní ní ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Yakhfidu, a máa yí tẹlòmí ilẹ̀, wa yarfa, àsìmọ́ gbìyànjú sókè iṣẹ́ yín bá ṣe dọ́dọ̀ Ọlọ́run lọ́hàkọ́. Ìdájí sí ṣàlàyé ní wípé tá bá kó iṣẹ́ wa dọ́dọ̀ Ọlọ́run lé ní, Ọlọ́run ó sọ fún wa pé nínú tí ń bẹ nímọ̀ lọ́dọ̀ tí ẹ̀ tí ó tún ṣẹlẹ̀ sí wa lọ́la rẹ̀. Tí ṣe lórí ẹlòmí bá pọ̀, Ọlọ́run pẹ̀ àrísìkí tó pọ̀ fún ẹni tí iṣẹ́ bí rẹ bá pọ̀, Ọlọ́run pẹ̀ àrísìkí kékeré fún. Aláìmọ̀kan ọmọnìyàn yóò wá ní a wallahi ìwọ̀n lẹ́pẹ́ náà sì máa sẹ́kùn lọ́la pé wọ́n pẹ̀ àrísìkí tó pọ̀ fáwọn tó ṣe lórí wọn pọ̀. Ṣùgbọ́n torí pé aláìmọ̀kan ni wọ́n, ọ̀gọ̀rọ̀ èèyàn yóò ní kí tó wà lówó, owó nìkan kọ́ lárísìkí, làákàyè àrísìkí ni, àlàáfíà àrísìkí ni, ìmánì àrísìkí ni, ìdáyà àrísìkí ni, ìlọ́rẹ̀ẹ́ rí àwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ èèyàn àrísìkí, ìyàwó dáadáa àrísìkí ni, ìlọ́mọ dáadáa àrísìkí ni. So ó lè jẹ́ pé ẹlòmí tọ́lọ́ bá bá fẹ́ràn rẹ̀ dáadáa, in tí ó bù fún onípá Ọlọ́run ó sì bu ìmánì fún. Iṣẹ́ rẹ̀ dáa, mo bù tó dáa nínú ìmánì fún. Olóòríra rẹ̀ jọ́ kejì kún nínú ṣáà tó lè ṣe bá dáa yóò ṣe kankan, Ọlọ́run fọ́ ọ̀kà lẹ́mìí yẹn. Tí wọ́n bù fún nǹkan tó pọ̀ ní látara ìṣẹ́. Ó sì bá yà iná walladhina ihtadaw zadahum huda wa tí máa foríjì gbogbo ẹ̀ṣẹ̀ ni. Ìforíjì àwọn èèyàn tí wọ́n ń dùn Ọlọ́run bá lọ́tọ̀. Qala Rasulullah, Ànábì sọ pé lallahu ashaddu farhan min tawbati ahadikum bi tawbati ahadikum min ahadikum bi dallatihi idha wajadaha. Ọlọ́run bá máa dunnú tẹ́nìkọ̀ọ̀kan yín bá wá foríjì, tẹ́nìkọ̀ọ̀kan yín bá wá foríjì, bínú rẹ̀ Ọlọ́run bó ṣe dùn tó gbà téèyàn bá wá foríjì, ó dà gẹ́gẹ́ bí ẹni tó sọ nǹkan nígbà tó bá rí. Títí dé bá nàbí sọ pé ẹni ẹgẹ́ tó lè sísọ tí sọ pé ah, Allahumma anta rabbi, ana rabbuka wa anta abdi, tí yóò sọ bẹ́ẹ̀ sọ́nà bá ìwọ ni èmi lọ́lọ́run rẹ̀, ìwọ ni ọ́dà dáadáa tí mi sọ pé ìyẹn ti dunú tányányá tí yẹn lè sísọ bẹ́ẹ̀. Ànábì fẹ́ sọ bọ́nú Ọlọ́run ṣe dùn tó tẹ́nì kọ̀ọ̀kan bá wá foríjì nínú ẹ̀ṣẹ̀ tó bá ń ṣe. So anybody tó bá ń wá foríjì, alásùnmọ́ Ọlọ́run ní gbogbo àwọn tí máa ń wá foríjì. Gbàtọ́lọ́run sọ náà láì àìmọye ìgbà tí ó máa dárúkọ náà ni wal mustaghfiruna wa bil ashari hum yastaghfirun. Àwọn tó yẹ pé lásìkò yẹn wọ́n máa ń wá foríjì, àforíjì, àforíjì náà ṣáà ni. Ta'alaw yastaghfir lakum rasulullahi lawwaw Ru'usahum wa ra'aytahum yasudduna wa hum mustakbirun. So ọ̀rọ̀ istighfar, istighfar, ìmọ̀ wá foríjì nǹkan lànà orí tó tóbi ní. Anábì Muhammad sallallahu alaihi wasallam tó yẹ pé kò lẹ́ṣẹ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run Ọba, qala wa kuntu astaghfirullaha 70 marra fil yawm. Wa jaa fi Sahih Muslim kunna na'uddu lahu fi kulli majlisin. A máa ń kà fún ànábì ní jókòó kọ̀ọ̀kan báyìí tí ó máa ń ṣe astaghfirullah ní àwà àtúbùlé ní àtàmàrọ̀ tó bá jókòó báyìí. Ó mì pé hìjírọ̀ ànábì sallallahu alaihi wasallam astaghfirullah, bó ti jẹ́ pé tí Abubakar yẹ gini la ilaha illallah. Ndí yẹn kà máa ń sọ unconsciously pé la ilaha illallah. Abubakar la ilaha illallah ló pọ̀ jù, tànábì kí ló pọ̀ jù? Astaghfirullah, astaghfirullah. Ètò tó pọ̀ nù tànábì ní rabbana atina fid dunya, tí ó bá wá sàdúwà, rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Inna rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. So ìmọ̀ wá foríjì, ìmọ̀ ṣe istighfar, istighfar, istighfar nǹkan láì torí pé bá ṣe wà àlè rìn kórí mọ́ mi tẹ́ bá mọ́ tá ń dá lọ́rùn oníkálùkù náà mọ́ ẹn tí ò dákẹ̀ bí rọ̀ ó ní tàgọ́fùlù. A ní so many ways láti pé ah, tí ẹ bá ń ṣe astaghfirullah tó bá pọ̀, because èyàn ní wà lè jẹ́ náà láì wà totally clean from his ma'siyah. Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run wá pè ní ajrun, ajrun, ẹ̀san, wa ajrun. Thumma wasafa hadha al-ajr bil kibar faqala ajrun kabir. Anábì Muhammad sallallahu alaihi wasallam fi sahihayn, Anábì ní sallallahu alaihi wasallam, sab'atun yudhilluhumullahu yawma la dhilla illa dhilli. Àwọn méje kan wà Ọlọ́run bó gba òjì rẹ̀ bò wọ́n. Kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí? Wọ́n gbò àdìde ní òò. Tàbá dìde tán, àní ní nǹkan kan, kò ní sí nǹkan kan, ẹnìkan kan ò ní lè lé hand sí aṣọ, bèlé fìlà, bèlé ilé, bèlé mọ́tò pé nǹkan tí mo nílé. Ò ní ní nǹkan kan, ò ní ní owó, ò ní ní ilé, ò ní ní ọmọ, ò ní ní nǹkan kan, ìwọ nìkan, ìhòòhò ló sì wà. Ìhòòhò yẹn sọ pé ìyẹpẹrẹ gbáà ni. Ìyẹpẹrẹ ní ká sọ pé wọ́n ti gbéyàn sí òò, ìyẹpẹrẹ ni, ìyẹpẹrẹ gan. Àwọn tó sì sin lọ́ọ̀bá náà ó rí irú ìyẹpẹrẹ yẹn náà. Ọlọ́run kó dásà sí ríbò wá. Ṣùgbọ́n bí sí olórí yẹn bá ṣe tó lọ́lọ́run ó sì tètè dáṣọ bọ̀yàn tó. Tẹ́bá ilé gbọ́ pé wọ́n ború àwọn ànábì Ọlọ́run Ibrahim alayhi salam, àwọn náà wà ní òpó yẹn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ti tán. So ìjọsìn rẹ̀ ò lè jọ́ lójúmọ́ pé ah, ìyẹpẹrẹ yẹn, gbogbo èèyàn pátápátá ni wọ́n ni yóò go through nǹkan bẹ́yẹn. Lẹ́yìn náà, téèyàn bá go through rẹ̀ tán, Ọlọ́run bó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ṣe ìdájọ́ lẹ́yìn ìgbà tí a bá tó ti gbé wa dìde ní òwò tán. But wọ́n fa aṣọ sáwọn kan lára, wọ́n sì pa wọn lé, wọ́n sọ ọ̀rùn mọ́ àtàrí ìyá oríṣiríṣi event lálẹ́kẹ̀ẹ́ àwọn. Àmọ́ ìran èèyàn méjì kan wà, ìyá yẹn ò ní dọ́dọ̀ tí wọn. Gbogbo event yẹn àwọn ọmọ wo ni kò ní débẹ̀, kò ní ṣẹlẹ̀ sí wọn. Àwọn tí wọ́n ṣàpọ́nlé Ọlọ́run ọba láyé, Ọlọ́run ṣàpọ́nlé tí wọ́n náà lálẹ́kẹ̀ẹ́ àwọn. Ìran èèyàn méjì. Èèyàn ò lè plan ẹ̀, kò ṣe plan. Nínú àwọn méjèèjì tánàbí sọ sallallahu alaihi wasallam, Ànábì ní al-imamu al-adil, sab'atun yuzilluhumullahu yawma la dhilla illa dhilluh. Allah ní Ànábì lọ́lọ́wọ́ bó dá òjì rẹ̀ bò wọ́n. Alákọ̀ọ́kọ́ ni al-imam al-adil, ẹn tó jó lórí tó wá ṣe dédé láàrin àwọn tó wà lẹ́yìn rẹ̀. Wọ́n náà gbìyànjú kó wà lọ́wọ́ ẹn tó jó lórí tó wá ṣe dédé láàrin àwọn, al-imam al-adil, ẹn tó ṣe lórí tó ṣe dédé. Kí ló dé tí wọ́n fi kó wọn sírú àwọn sábà tún yìí? Because kò rọrùn láti ṣe dédé tí wọ́n bá ti jó lórí láàrin àwọn tó tẹ̀lé yàn. Olórí tó lè ṣe dédé yóò ní gbìyànjú gan. Aláàkọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣáàbọ́n nasha'a fi ibadatillah, ẹn tó wà láti bí age bí 13 tí tó fi wọ bí 39 àbí 33, nasha'a fi ibadatillah, Nasha'a fi ibadatillah, orí ẹ̀sìn Ọlọ́run lẹni náà dàgbà sí. Ṣáàbùn láti bí 13. Ẹ á máa iṣẹ́ Ọlọ́run, kò bá jẹ́ pé 20 ló tó túbá, láti 20 ẹ̀ náà débi 33, ó sàfi ìsin lọ́run, ó náà ti di ṣáàbùn nasha'a fi ibadatillah. Ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run. Ọgọ́rọ́gọ́ àpò sínú ẹ̀ máa máa ń tó bá ti dánwò kò tó di èjì. Ẹlòmíì sínú ìfáàpò rẹ̀, sínú ìfáàpò bàtíyàn tó tají, ẹlòmíì pé 15 kó tó súnmẹ́sìn, ìranù ló fi 1 to 15 ṣe, àbí ká sọ pé 7 to 15 ìranù ló fi ṣe. But níbi tí àdísì yìí fẹ́ dé, ìwọ tó wà láti 15 náà tó bá gba débi 30, tó bá kí tó padà lẹ́yìn 33 yẹn o, so àbí 35 àbí 39, mo ń sọ pẹ̀lú ìyapa inú àwọn àfáà lórí pé kí ni sharp. Àwọn mí sọ pé 15 to that age òní sharp. So tó bá lò nasha'a fi ibadatillah, kò dẹ́ṣẹ̀ kẹbírọ̀ kankan mọ́ láti gbà yẹn. The seven major sins kò dá mọ́ láti gbà yẹn. In tó kù ní àwọn sọ̀gọ́ èrò ní ẹ̀ṣẹ̀ tó ń dá. Ó ti di ṣáàbọ́n nasha'a, kò ṣe zina, kò sálójú ogun, kò ṣe ṣíríkù, kò jẹ́rìí èké tí ẹnu pé yẹn lágbára ká ní kí wọ́n fi hàn kan jẹ́rìí kó sì mọ́ jẹ́rìí irọ́, kò pààyàn, kò pààyàn tó tó ní kò jẹ́ ọmọ aṣẹ̀yáṣẹ́ bàbá, ọmọ aṣẹ̀yáṣẹ́ bàbá, kò jẹ́ ọmọ bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan wọn yóò rí kó tó di pé ó kò ní sínú shabab, kó tó kò ní kó ọ̀dọ́. Ọ̀gọ̀rọ̀ wa ó kò sí bi'idhnillahi ta'ala, ọ̀gọ̀rọ̀ wa ó kò sí. So ìró ìdùnnú nìyẹn pé èmi àti yín á wà lọ́ndà ṣáàbọ́n nasha fi ibadatillah. Because ní ìsìn, even tó bá jẹ́ 41 lé ní báyìí, tó bá yẹ pé ní ìsìn ó ti bẹ̀rẹ̀ dáadáa tó ti ń sá fún kẹbírọ̀ láti bí 20 years ago, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ní pé ó ti lò bí i 15 years sórí ṣáàbùn, ó bá ọ náà lórí nasha'a, a lè sọ pé nasha'a fi ibadatillah. Orí ẹnìkọ̀ọ̀kan kan jura wọn lọ́nbẹ̀ ni. Ẹlòmíì wá wà láti tẹ́ni ẹwọn tí alùsùnà bí lápẹẹrẹ, Ọlọ́run sì jẹ́ ó yapa ìlànà àwọn alùsùnà bàbá rẹ̀ àti òbí rẹ̀ láti kékeré, òun mọ nǹkan méjì báyẹn lọ. Ṣe rí pé orí tí ẹ tó ju tàwọn ẹ̀wọ̀n tó ti kọ́kọ́ jákó lọ yẹn, orí tí ẹ tó ju tí wọ́n lọ. So èmi àti yín yìí, inshallah, á kó sínú ṣáàbùn nasha fi ibadatillah. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé àti wà jẹ́ náà easy, maintain ẹ̀, try láti work by it pé á ní ṣe kẹ̀bírọ̀. Mo wà ní age tí mo ti lè attain pé tọ́lọ́run bá bá ń da òjìbò yàn kó dòjìbò àwa náà. So tí èèyàn bá tún wá jẹ́ pé bí èèyàn ní mistake, bóyá ní bí 15 to 20 ẹ̀, ó ní mistake tó pọ̀, ó lè hàn sóhun gan pé ah, subhanallah, ìgbà tó wọ́n báyìí wọ́n mú nǹkan ní nǹkan, ìgbà tó wọ́n báyìí wọ́n máa ń ṣe báyìí, ìgbà tó wọ́n báyìí wọ́n máa ń gbọ́ orin, ìgbà tó wọ́n báyìí wọ́n máa ń ohun ẹ̀kí ń kírun, gbogbo àwọn kan yẹn. Ó wá jẹ́ láti 20 yẹn náà ló ti wá bẹ̀rẹ̀. Àà, a lè rí náà brothers sọ pé jìrò tí 25 lọ bí 30 báyìí nínú àtàjọ pé ó ṣeéṣe. So bóyá dẹ̀ ti wà lórí súnà láti bí 5, 10 years ago, tọ́nà bá jẹ́ kó máa gbà lọ bẹ́yẹn, ó náà ti di ṣáábùn. So mú ìfẹ́ ká máa rí bí nǹkan tó jìnà, mú fẹ́ ká máa rí bí pé ìwọ náà ti kó sí, báwa náà ṣe wà, wá náà ti kó sínú ẹ̀, insha Allah ta'ala. So in tí àǹfààní tí yẹn mọ́ fún yàn, bẹ́ẹ̀ náà ni àwọn sisters wa náà, inshallah. Ẹlòmíì ti ṣe nìká tó ti bọ́ nínú àwọn in tó pọ̀ bóyá 21. Àǹfààní kíyàn tó tètè ké nìká kó sì ṣe rightly, kíyàn ṣe níbi tó yẹ kíyàn ti ṣe, èèyàn fẹ́ tó yẹ kíyàn fẹ́, ìgbìyàn kan lọ lárí mọ́ nǹkan kan tó yẹ pé it's another way to destruction. Ọlọ́pàá mẹ́. So àwọn orí súnà bẹ̀ súnà tí bá yẹ sàlàfíà èyí bá yẹ ìran tó mí mi. So that's why wa ẹ̀rí sàlàfíà ọ̀ tẹ́mọ̀ gbọ́jù ní Abubakar, Umar, Usman, Ali, àwọn tó tẹ̀lé wọn, tẹ́mọ̀ gbọ́jù àwọn ẹlẹ́fẹ̀ẹ́ wọn. Tí ó ṣáà fi ibadatillah bí idhnillahi Jẹ́ tó gbọ́, inshallah, bí idhnillah, àwọn ṣáàbọ̀n nasha'a fi ibadatillah bí idhnillah. Tàbá tún wá lè gbìyànjú tá lè sọ wípé sùn bí àwọn yòókù mi, èmi ní background tèmi wọ́jú tí wọ́n lọ, tó ń tún gbìyànjú mọ́ à ulaika yubadilullahu sayyi'atihim hasanat. Ọlọ́run tó jẹ́ pé a tún sọ́dọ̀ orí fún ọ, but bí sharti ikhlasul qalb, al-iqla' min adh-dhunub, an-nadama wal-azmu ala adami al-audati ila dhalik, ila adh-dhunub. Kí yẹn sì wá sí al-jiddu fil amal, ó ṣiṣẹ́ dáadáa. Táwọn yòókù wá ń ṣeré, èmi ò ní ṣeré tó báyìí. Tó bá fi lè rí gbábẹ̀ tó fi dé ipò kòhólà, wà nípò bí 33 kahal wa yukallimu an-nasa fil Mahdi wa kahlan, àbí ó wà nírùpò yẹn, Ọlọ́run ti bẹ̀ ṣe 33 làwọn fàkó 32, 33, torí bọ́ sí èjì tí wọ́n gbé Ìsá lọ sí sánmà. Ó wá wà níbẹ̀ yẹn títí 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 bẹ́yẹn tó fi wọ 40. Alhamdulillah, you are 41, mashallah, orí nǹkan ṣe. Ọlọ́run abẹ́ ṣe bẹ́yẹn from that 41, ó wá sin lọ́n bá owó lásìkò tó fi ń ṣe ìranù mọ́. Mo lọ kí àwọn àfáwà àtàwọn ọ̀rẹ́ wa ni wọ́n, àfáwà tó ni wọ́n ní ibì kan jọ kan, mo súnlé wọn. Wọ́n á ní àwọn táwọn tí òkú táwọn bá pé 40, àwọn ní gbogbo tó kàn wọn láyé ọ̀rọ̀ àlìkíyàmọ̀ nìkan ni. Kódà tó wá jẹ́ business díẹ̀ làwọn rà máa ṣe ń bẹ̀ pé àwọn náà làwọn tó wá ń dààmú ibi business yìí wá náà. Mi sọ fún wọn torí manzilatuhum ilman, ọ̀kà sọ́sọ́sọ́ pé hadhihi ibadatun lakum, ìbádà náà ni. Gbogbo ẹni tó wà ní tí ó ti fún ara lé rẹ̀ ló ń jẹ, tí ń gbìyànjú, tó ń plan, kò ṣáà jẹ́ haram, ó sì ń sá fún ìsìn lọ́hùn bẹ́ẹ̀ náà ni. Tètè wá láníyàn yẹn torí pé àádà ni. Tó bá láníyàn yẹn ò ní gba ládá mẹ́. Tí wọ́n ní láníyàn pé kí ní kí lè rẹ́wọ̀n ẹlẹ́yà fún lóúnjẹ, kí lè rí àwọn ọmọ mi sọ níbi haram, òun ló jẹ́ kí n wà lórí àga báyìí o, òun ló jẹ́ kí n bí táànù Ọlọ́run bá dé yóò bù ládá lù ọ náà ni. Kò sí tọ́lọ́run fẹ́ fún àwọn ládá yẹn ṣe, ìwọ náà ló fẹ́ fún. Ìwọ náà ló fẹ́ fún. Tó bá sì lè dìsáàbẹ̀ Ọlọ́run bá fún ẹ. Mo bẹ̀ Ọlọ́run ọba kó rọ̀jò ládá tó dá lẹ́nì kọ̀ọ̀kan wa lórí. Ọlọ́run jẹ́ ká lè wà ní ṣáàbù náà ṣàfi ibadatillah. Ẹ dákun, ẹ jẹ́ ká wá gbìyànjú ká jọ mójútó ra wa. Gbogbo ọ̀nà tá bá ti ríra wa pé má jẹ́ ká bọ́pọ̀ nù ṣáàbọ̀n náà ṣàfi ibadatillah, ẹ jẹ́ mójútó ra wa ń bẹ̀. Mo sọ fún wa bá ṣe jókòó jókòó ẹ̀ kan rí pé wọ́n ti jáde àti fẹ́ kú, wọn sọ pé lágbájá rahimahullah ọ̀nà náà yẹn. So at a time, that's how we continue to live. To make sure pé routine yẹn ti jẹ́ nǹkan tó dáa tí ó wúlò láyé àti lálùkẹ́ àwọn fún yẹn khalas. Ọlọ́run kò ṣe dáadáa fẹ́ nìkan kan wa. Wa asirru qawlakum.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
Wọ́n ní wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bi dhati sudur. Eléyìí apákan náà àfáà ní sábàbù nùzúlù rẹ̀, ó ní pé àwọn kèfèrí ní Mákà, àwọn mushrikun, àwọn ọ̀ṣẹ́bọ ní Mákà, tí wọ́n bá ti sọ̀rọ̀ ànábì, Ọlọ́run bó sọ kalẹ̀ fún ànábì sallallahu alaihi wasallam. Ànábì wa máa sọ fún wọn pé ẹ̀ ń sọ báyìí, ẹ̀ ń sọ báyìí. Wọ́n wá ní asirruha, ẹ máa sọ ní kọ̀rọ̀, àǹjẹ̀nú rẹ̀ ní gbé lọ fún tẹ́gẹ́tẹ̀. Asirruha, ẹ máa sọ ní kọ̀kọ̀, ẹjọ́ jẹ́ pé inú ilé láti sọ, kò ní gbọ́ tá ń sọ. Ọlọ́run wá sọ áyà ìkalẹ̀ pé àwọn ilé òmò dáka wọn, wa asirru qawlakum aw ijharu bihi. Náà.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
Ibẹ̀ lọ́nà tí wá ní wa asirru qawlakum, ẹ sọ̀rọ̀ jẹ́jẹ́ abẹ́ sọ sókè, aw ijharu bihi, abẹ́ sọ sókè, kò yàtọ̀ lọ́dọ̀ tọ́lọ́run. Ọ̀rọ̀ tí yẹn ń sọ wújẹ́ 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 wújẹ́, àtẹ́tẹ́ yẹn pariwo, ìkankan ò clear jù kan lọ lọ́dọ̀ Ọlọ́run. Nàbíyù Musa alayhi salatu wassalam, wọ́n ní yóò sọ fún Ọlọ́run bá pé ya man la yushghiluhu sam'u min sam'i, ìwọ Ọlọ́run tó jẹ́ pé gbígbọ́ tẹnìkan kò ní kẹ́nìkan ó dúró. Èèyàn mélòó ní ṣe alcohol lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ọ̀rọ̀ náà yìí lásìkò tá sọ yìí? Ta ló lè predict, tó lè sọ, guess rather, tó lè guess pé yóò tó alcohol mélòó ni wọ́n ṣe lọ́wọ́ ní gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Èèyàn lè guess pé wọ́n ń fi Chinese sọ̀kan lọ́wọ́ báyìí, wọ́n ń fi Dutch lẹ́yìn máa pé àbí, wọ́n fi ń sọ̀kan lọ́wọ́ báyìí, wọ́n fi Spanish sọ̀kan lọ́wọ́ báyìí, wọ́n fi Lárúbáwá sọ̀kan lọ́wọ́ báyìí, Hausa, Igbo, all the existing languages wọ́n fi ń ṣe tẹ̀fsíìrù kan àbí ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run gbé ìtawà ń sọ lọ́wọ́ ẹ̀. Àìsí sọ pọ́lọ̀ pay attention, kò lose attention. Ọlọ́run yìí lose attention. So kìí ṣe pọ́lọ̀ bó ti ṣe nǹkankan subhanahu wa ta'ala táwà sọ wípé bí gbogbo ẹ̀ ṣe ń wọlé, Ọlọ́run bá gbọ́ gbogbo ẹ̀ yé lẹ́ẹ̀kan náà, kìí ṣe èèyàn. Ọlọ́run sọ pé a walaqad khalaqnal insana wa na'lamu ma tuwaswisu
ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه.
Wa nahnu aqrabu ilayhi min hablil warid. Ọlọ́run ni walaqad khalaqnal insana, adá ọmọnìyàn, wa na'lamu ma tuwaswisu bihi nafsu. Tẹ́ bá wo art, àwọn okùn kéèkéé wà bẹ́ẹ̀ bí o mọ́sẹ́ tán sí, bóyá àwọn náà pass information sínú ẹ̀. Okùn títí kò gbọ́dọ̀ já o. Heart problem. Wọ́n ní arteries nìkan oríṣiríṣi. Gbogbo tẹ́ni èèyàn sọ fún yàn. Ó sì wá dákẹ́ntà. Threat ní ẹ̀nà. Wa asirru qawlakum aw ijharu bihi. Ẹ̀sọ́ tẹ́ ń sọ sókè, àbẹ́ ẹ̀sọ́ jẹ́jẹ́. Innahu alimun bi dhati sudur. Ọlọ́run ní gbogbo tó wà ní ọkàn yín pátápátá ni mo mọ̀. Bi dhati sudur, bí mánà bí sahibi fi sudur. Nǹkan tó kàn yín kó sínú mo mọ̀ kẹ́ tó sọ. Nínú ayé ìtawákà yóò sọ pé wa laqad khalaqnal insana, àti dọ́mọ ni wa na'lamu ma tuwaswisu bihi nafsuhu. In tọ́kàn rẹ̀ ń sọ fún, kìí ṣe tó ń sọ fọ́kàn rẹ̀. Àmọ́ tọ́kàn rẹ̀ ń sọ fún. Wa nahnu aqrabu ilayhi min hablil warid. Iṣan tí ń gbé ẹ̀jẹ̀ lọ sínú ọpọlọ rẹ̀, asúnmọ́ ju iṣan yẹn lọ. Ṣe pé wọ́n sì àkọ́kọ́ pass information sínú brain kí brain tó translate, àbí? Tí kò bá information bá lè dénú brain, kò lè translate anything. That's why that kò lè translate anything. Kí ló dé tó pé ẹn tó di létí, kí ló ṣe? Kìí ṣe pé kò ní agbádá yìí. Ó lágbádá, kò sí tí ó gbé information yẹn lọ sínú brain, àbí tí ó gbé lọ́wà, kò sí department tí ó tú kalẹ̀ ò ṣiṣẹ́. Allahu Akbar. So Ọlọ́run wá ní wa na'lamu ma tuwaswisu bihi nafsu. Ìtẹ́mì rẹ̀ fẹ́ bá sọ, àwọn Ọlọ́run ti mọ̀ ṣáájú kó tó débi ọpọlọ rẹ̀. So àwọn mushrikun, ara tó sọ wọ́n dọ̀sẹ̀ bọ́ ní pé wọ́n mọ́lọ́, kíyàn sọ pé òun fẹ́ mọ̀ fọ̀rọ̀ pamọ́ fọ́lọ́ bí a wáyìí dán asirru ẹ má bí ọ̀rọ̀ yìí jáde fún Ọlọ́run sì sọ ayà kalẹ̀, innahu alimun
بذات الصدور.
Ala ya'lamu.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Ọlọ́run á bi wọ́n ní béèrè tí ẹnìkọ̀ọ̀kan wọn ó náà sọ pé a kò ṣeé ṣe o. Ọlọ́run ní ìjó lè jáwà láàdá yín káwá mọ́ ní password bá ṣe mọ gbogbo tí ṣẹlẹ̀ lára yín. Èmi ni mo build nǹkan sìn. I build a network from a device. Bóyá hub ló lò, switch ní ó ṣe gbogbo ẹ̀, run every network operation ẹ̀. Èmi mo run firewall, èmi mo fún ní rule, gbogbo firewall rule pátápátá èmi mo kọ everything. Ìmọ̀ bí bí router kan ṣe ń connect mọ́ kan tá fi make a call, èmi mo sọ gbogbo vcard tó ń translate bí voices ṣe ń lọ from one network to the other, èmi ni mo design ẹ̀. Wọ́n wá gbọ́ ò, wọ́n wá ní network yẹn ó ní problem, ní wá lè béèrè pé problem níbo? Màá tún wá ní ìdí engineer kan tí wà bá mi tó ṣe. Èmi mo build ẹ̀, èmi náà lẹ́ engineer. Ìyẹn ní ìsìn, èmi kọ́ ni mo ṣe each device, mo rà ní o, àbí? Ìgbà tí mo fẹ́ rà gan, mo ra a particular system tó máa fit eléyìí, àbí? Mo ní àà irọ́ o, mi ò run irú network báyìí, irú network báyìí mo fẹ́ run, mo run ẹ̀. So èmi náà máa lè tó ṣe jù because èmi ni mo ṣe.
Mọ́tò tí à ń gùn yìí, àwọn mọ́tò tá ń gùn yìí, àwọn tó design ẹ̀ tí wọ́n ṣe gangan, tó yẹ káwọn ni wọ́n design ẹ̀. Tí nǹkan kan bá ṣe, àwọn onímọ̀ ṣe báwọn ṣe ń ṣe ẹ̀. Tó bá ti gbùgbù lásán, ó ti rò pé, ah, ǹdẹ̀ sọ fún John gbà tó ń fix ìfọ̀pọ̀ yẹn. Àbí? Àwọn kìnnìkan Toyota kìnnìkan 20 kìnnìkan edition. It's a general factory problem. Wọ́n bá kúrò bẹ́ẹ̀. Wọ́n kúrò bẹ́ẹ̀. Wọ́n kúrò lórí àdéhùn tọ́lọ́run bá ṣe fún wọn. Subhanallah. At the end of the day, àwọn kèfèrí àti ọ̀pàlógún yẹn. Àwọn náà ti pa more than 70 ní Badr. Abu Sufyan, ẹ̀bẹ́ rí ẹ̀ oríire. Abu Sufyan was a mushriku nígbà náà. Kò tí gba Islam. Ó tún wá ń sọ pé al-yawm bi yawm al-Badr. Al-harbu sijal. Al-yawm bi yawm al-Badr. Ṣe bẹ́yìn náà pa ní Badr, àwọn náà mú ilé ni. Hal fikum Muhammad? Ṣé Muhammad bẹ láàrin? Ànábì la tujibu. Ẹ má dáhùn, àwọn èèyàn dákẹ́. Ó ní hal fikum Ibnu Abi Quhafa, sáàbù wákìí náà bẹ́ẹ̀? Ànábì la tujibu. Ẹ má dáhùn. Ó ní hal fikum Ibn al-Khattab, Umar ibn al-Khattab? Ànábì la tujibu. Wọn dáhùn. Ó ní haula'i amwat, wọ́n ti kú. Walau kanu ahya la ajabu. Tí wọ́n bá wà láyé ni wọ́n bá dáhùn. Umar ní kò ní dáa fún ọ, kò ní sí oríire. Má àbùkọ́ lákà ilá mọ́ yù sí úkà, ò tún dídùn mọ́ láyé. A jẹ́ pé ìpè Umar yóò sẹ́mọ́ lára ń gbà náà. Because bàbá ìpadà gba Islam. Ẹ ti rí báyìí. Lóòótọ́, Umar lè wà justify pẹ̀lú tó sọ, àmọ́ Ọlọ́run gbà. Ọlọ́run gbà pé èpè tí wọ́n rù sẹ́jọ́ náà ni tó bá báyàn lógun, ẹ fún mi ní option 1000 pé tẹ́lú bá báyàn lógun kí lèèyàn lè ṣe, ìtọ́lọ́run nìkan ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó sọ. Mo fọlọ́run bá bẹ̀yẹn jẹ́ pay attention. Tá a bá ń prepare fún ogun lọ́wọ́, àwa ni tí ẹ̀rù bá dé tó bá ká wa mọ́, kí ni ká ṣe? Ẹjọ́ ẹmọ́ sọ jẹ́ kí ni ká ṣe? Lẹ́nu kan wá ní ká wọ́n gbé ilẹ̀ kẹ́ ká wọ́ bẹ̀ lọ, àlè ní àbúrò láti wá gbẹ́lẹ̀ yẹn. Tẹ́nìkan bá mú option tí Ọlọ́run bá mú a solution wá, option ló mú o, Ọlọ́run mú a solution wá, tó bá sọ tán báyìí, owó ọmọ wẹ́ pé ó mọ̀ ti rẹ̀ lọ́sọ́gbò yìí, àwọn ọmọ ìyá mọ̀. Tá àbá dá wọn lóhùn, bọ́ sí sọ tán báyìí, àbá dá wọn lóhùn, àbá ní ṣe serious. Wọ́n ni à option tí mi mú wá nìyẹn o, ìtọ́lọ́ nìkan ṣe, tán bá fẹ́ kí ká tó jagun lọ, ẹnìkan mú wá as option, wọn lè mú ẹni ẹ lójú ogun. Yóò dá wọn lójú pé nǹkan ti ṣe ọpọlọ àbúkí ní àwọn ọmọ tí ṣe wọn. Kí èèyàn máa lójú ogun sọ pé tó gbó bá lè lẹ́gbàá kẹ́nìkan sí kẹ́nìkan ní ẹja sùn láàrin ogun. Pé tó gbó bá ti lé ẹja sùn. Sẹ́ni bá ṣe ń sùn ẹ, agbára ó kà dé èyí ò ní àwùsọ́lẹ̀ àpẹẹtẹ̀ ìṣe báyìí náà. Ẹ̀sàmù ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ náà àtànábì là ń sọ, ọ̀rọ̀ gidi là ń sọ ìpé. Ọ́pṣọ̀ tèmi rẹ̀ ẹjá sùn wà láì oorun lọ́lọ́run wá kún wọn lógun. Ala ya'lamu man khalaqa wa. Àwọn àfáà wa kọ tírà lórí pé kí ló dé tó fi jẹ́ oorun. Wọ́n kò síbò mi tá gbé sí ju ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Gbogbo tó lè sọ problem, kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù yẹn ti pọ̀ jù. Fear tó bá ti pọ̀ jù, you have to see. Ẹ̀wọ̀n ọmọ tọ́lá wá ṣe fún wọn, Ọlọ́run wá fi àwọn mùnáfìkì jagun yẹn. Owó làwọn wá síbẹ̀, kò wá jẹ́ káwọn mùnáfìkì ó sùn tí wọn. Abu Talha sọ pé òun gbé idà dání báyìí lẹ́ẹ̀mẹ́ta, idà ń jábọ́ lọ́wọ́ òun kún òun lójú ogun, kò sí gbọ́. Idà, òun gbé dà báyìí. Àdísì Bukhari ni kò sí gbéṣẹ́ ní wíwá, kìí ṣe rọ̀gọ́ ìbù kàkà, rọ̀wáwù Bukhari. Mo gbé idà dání báyìí, máa ṣe ìgbédà tó gbọ́lẹ̀ orúmọ̀ ti kùn mí lọ èdì mare.
But ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n àtúmọ̀ pé mújísà ni? Wọ́n rò kó kàn wà natural, ẹnì kọ̀ọ̀kan rò pé ló ń ṣẹlẹ̀ sí. Wọ́n á lọ jagun mí, Ọlọ́run á rán wọn létí. Idh yughashshikum
يغشيكم النعاس
amanatan min
وينزل عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم رجز الشيطان وليربط على قلوبكم ويثبت به الأقدام.
Ẹ jọ̀ọ́ fún mi ní ìṣẹ́jú ká. Ọlọ́ba dẹ́dà ní idh yughashshikumun nu'asa. Ẹ rántí ní ẹ ti gbàgbé nígbàtí a da oorun bò yín lójú ogun. Oníkálùkù wọ́n ṣẹ̀ wá rántí òótọ́ wọn ni. So Ọlọ́run wọ́n mọ̀ ṣe kìíní fún wa. Àwọn mọ̀náfíkí ò sì rọrùn sún tí wọ́n. Ẹ lọ wo gbogbo ẹntẹ́rù bá ń bà tó bá ti lè rọrùn sùn báyìí, mashallah. Tẹ́ bá wà nínú igbó tẹ́rù ń báyìí pé a ṣe kìíní ò ní pààyàn bí bóyá lẹ́lẹ́ wà. Tọ́lọ́run bá fẹ́ bá yín ṣe tẹ́ẹ̀fẹ́ kẹ́ dààmú, ó kàn jí ẹ̀sùn tí lè fún ma. Téèyàn ò bá ilé rọrùn sùn, ẹni kẹ́ tó bá gbọ́ báyìí pé ó sunkún tí lè mọ́ ni. Àwọn tí ò ní kí n lè dá sun lé pé kò síyàn kankan lé, àwọn èèyàn bẹ́ẹ̀ wà tẹ́ pé kò síyàn kankan lé ní sí pé òun nìkan wà tí ó jẹ́ kó odidi compound máa ń lórí yíwa lóun dá sùn pé àwọn ò lè ṣe, kò sí nǹkan tí ó ṣe ọ pé ẹlòmíì tó bá dáwà nílé tí iná bá ilé lọ, especially àwọn màmá wa, tí iná bá ilé lọ kóun nìkan dáwà náà lé, yóò fariwo ta ní pé hey! Ọkàn rẹ̀ náà ní dẹ́rù bá ọ. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé tó bá jẹ́ pé ó wà nulé, orí gbogbo wa wá sùn, àwa jáde àfisílẹ̀ bóyá ti ẹ̀ lọ, wọ́n múná lọ, tí ò bá ti lè jí tílẹ̀ fi mọ́ ẹ̀rù níbà. A jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ wà nù ọ̀run. Ọlọ́run ṣe wá mú option wọn wá. Kódà lẹ́yìn ìgbà tọ́lọ́run mú wá yẹn, ṣáà ṣe kìyàsì lórí ẹ̀. Yá, àti lára strategy ogun ni oorun. Àmọ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n àti mọ̀lẹ́yìn ogun Uhud báyìí. So tá irú ìjà Amẹ́ríkà ti Iran ní ìsìn lè pe àwọn akẹ́gbà ẹ̀ try pẹ̀lú there is Uhud strategics. Ọlọ́run nìkan ló lè ṣe. Kò sì tí ìṣe ń tọ́mọ nìyẹn lè dárò tí ó sì yé náà. Ó kó sínú àyà ala ya'lamu man khalaqa wa huwa al-latif.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Ọlọ́run sọ pé ta bá fẹ́ dúró dédé, ta bá fẹ́ dúró dédé, ó fẹ́ rí pé mo ní istiqama. Àyà kan lọ́lọ́run fi explain gbogbo ẹ̀. Tí ó fẹ́ ní istiqama. Ọlọ́run kọ́kọ́ sọ àǹfààní tó bá ní istiqama ń gbòmí. Innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Àǹfààní tó ní istiqama ni wala khawfun alayhim wala hum yahzanun. Àǹfààní ìrè tí yóò jẹ tí yóò bá ní istiqama ni bọ́. Ta ni à ń sọ pé dúró dédé? Al-istiqamatu amrun qalbi. Ọ̀rọ̀ kan ni o, kìí ṣe ọ̀rọ̀ ara ọ̀pẹ́ à, ẹwẹ́ ni mo ṣe strong tó, in tí ń jẹ́ istiqama kan ni ẹ̀. Istiqama amrun qalbi, ọ̀rọ̀ kan ní definition tí ń bẹ lọ́kẹ́yàn fún nǹkan. Ní nǹkan báyìí ni mo define fún, in tí ń jẹ́ istiqama ni. Ọlọ́run á sọ bá ṣe ní istiqama. Ọlọ́run ní walau annahum fa'alu ma walau anna katabna alayhim.
ولو أنا كتبنا
Gbámú bí ẹnu yẹn.
ولو أنا كتبنا عليهم أن اقتلوا أنفسكم أو اخرجوا من دياركم ما فعلوه إلا قليل منهم ولو أنهم فعلوا ما يوعظون به لكان خيرا لهم وأشد تثبيتا وإذا لآتيناهم من لدنا أجرا عظيما.
Ẹ tó bá fẹ́ dúró dédé, Ọlọ́run sọ èrè jẹ́ rẹ̀, ṣùgbọ́n sọ tí ó jẹ́ kí yẹn dúró dédé. Walau anna katabna alayhim an ikhruju min an iqtulu anfusakum. Tó bá jẹ́ pé tá a bá kọ́lé yín lórí pé ẹ para yín, aw ikhruju min diyarikum, àbí á ẹ̀fílé yín lẹ̀ ní ìṣẹ́ fọ̀nà yín lẹ̀, óyá ẹgbójú ọ̀nà Ọlọ́run bá lọ. Qatlu wa khuruj min diyar. Kéèyàn ó ṣe tán láti sọ fún ẹ̀mí ara rẹ̀ pé ẹ̀mí mi yìí o, inna Allaha ishtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul janna. Kó mọ ríra rẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí téèyàn bá ń ṣe, kéèyàn máa rí pé èmi kọ́ mo lẹ̀mí mi, mo ti ta fọ́lọ́, mo ti ta fọ́lọ́. So anything tó bá ti bá tọ́lọ́run lọ, téèyàn mọ̀ pé nígbà tó yẹ kó mo ti ta, kìí ṣe rọ́hà, kìí ṣe kí ni rọ́hà, ìfọ̀kànbalẹ̀ ayé kọ́ mò ń wá, ìfọ̀kànbalẹ̀ alkiyama mò ń wá. So kò ní sú mi anything tí mo ti ta ẹ̀mí mi fọ́lọ́. Akíló tí wà láyé wá pọ̀ báyìí pé ìgbà tí mo ta ẹ̀mí mi pé ẹ̀mí mo ti padà ta ni. Imam Ahmad bin Hanbal, wọ́n máa ń sáré kiri even at 50. Imam sì máa ń sáré kiri táfà bá wọ̀lú wọn at 50, at 50, because mihna ṣẹlẹ̀ ní 218, ó parí ní 232. Mihna, wàhálà khalqu Quran pé Al-Ma'mun gbé Imam tìmọ́lé, ó bẹ̀rẹ̀ ní 218, ó parí ní 232. Ó wà how many years ní? 16 ní àbí? Ó wà ní prison fún bí 8 to 10 years. Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n sin wọn pé ẹ̀ tó gbọ́dọ̀ ṣe tahdith láàrin ìgbà yẹn. Ìgbà tí wọ́n wá tún fi wọ́n lẹ̀ tán, àáfàá míì tí wọ́n wọ̀lú wọn, àwọn tí wọ́n ń sáré tẹ̀lé wọn. Ẹnìkan, bóyá Abu Ismail Sọ́ìg àbí Ismail bun Sọ́ìg, ó dẹ̀ pé Ismail bun Sọ́ìg yẹn ni òun wá ń kò lọ́dọ̀ bàbá rẹ̀ Sọ́ìg yẹn, aláró ní tí wọ́n Sọ́ìg ẹni tí wọ́n parọ́. Wọ́n á ní òun á rí Imam Ahmad Hanbal tó kọjá, wọ́n á ní, "Ah, ya Aba Abdillah, inú lẹ́tún wá fẹ́ ṣe lè dì ti dàgbà ti dàfà?" Ó ní ìlàlẹ́ mamat tí ń fi kú, mi ò lè dàgbà ìmọ̀ láíláí. Lẹ́yìn ìgbà tí Imam Ahmad Hanbal ti jẹ́ àfáà tán ní Baghdad, Imam Shafi'i wá kí wọn, wọ́n wá fa ẹṣin Shafi'i, wọ́n wá fa báyìí tí Shafi'i ogun Baghdad, ìbáka tí Shafi'i fẹ́ gùn, wọ́n wá fa ẹgùn ti dàfà ọ̀. Shafi'i wá gùn torípò ńlá fà wọn. Shafi'i wá gùn. Yahya bin Ma'in ò láìkẹ́ òyìn kí ló tẹ̀mí ṣe báyìí, ẹ̀kàn wà wà ní. Imam wa ní, ma ra'atka aynaka, ma ra'at aynaka, ojú rẹ̀ méjèèjì, mithla Shafi'i, oríwú ẹni tí mo gbé rẹ̀ rí, o tí pàdé èèyàn tó Shafi'i. Ibi tí ìmọ̀ tọ́lọ̀ máa ń jẹ́ gbéyàn dé gbà mí nìyẹn. Ṣé owó ni Ahmad bin Hanbal ń pánlé lára rẹ̀? Kí ló ń pánlé lára Shafi'i? Al-ilm. But kìí ṣe mọ̀ nìkan, ẹ̀fíkún wà taqwa, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Eléyìí nímọ̀ kọ̀kọ̀, àmọ́ nǹkan tó hàn. Ẹ máa wojú Sheikh Abdulsalam Shuwai'ir, ẹ̀rí azawaju bayna taqwa wal ilm, ẹ̀rí nikah bayna taqwa wal ilm. Sheikh Abdulsalam Shuwai'ir tí máa ń wọ wọn báyìí bígbà tí wọ́n wo Sheikh Uthaymin ṣe máa ń wọ Uthaymin al-fiqh. Sheikh Abdulsalam Shuwai'ir, tí wọ́n bá ń wojú wọn, ẹ̀rí azawaj, a marriage láàrin al-ilmu wa taqwa, ìbẹ̀rù Ọlọ́run àti ìmọ̀. Ìnímọ̀ kọ̀kọ́, wala nuzakki ala Allahi ahada. Ẹgbọ́ wá sí Sheikh Bin Baz, ẹ̀rí al-khushu' wal-ilm, al-khushu' wal-ilm, Sheikh Abdulaziz Bin Baz.
Ẹ gbọ́ presentation Sheikh Muhammad Nasiruddin Al-Albani lérí at-taqwa wa jaziratul ilm wa bahrul ilm wa ma'rifatul nas wal basira bid-din. Olúwa bá dẹ́dà ìkan sáàdédé ṣe àwọn kan yẹn fáwọn èèyàn after many years of consistent asking Allah for thabat, thabat, ọlọ́mọ àjọ, ọlọ́mọ, after consistent many years. Nínú àwọn tó wá wà láyé nísìn tí ma ń wò pé àgbá ẹ̀kàn wo Abdulsalam Shuwai'ir àbí Abu Ishaq al-Huwaini kó tó di kún wọ́n kú. Èmi sọ pé Abu Ishaq ní al-ilmu wa taqwa tara zawaju bayna al-ilmi wa mahabbatillah. Òun náà máa ń sọ bẹ́ẹ̀ because he was my friend. Al-Huwaini sadiqi. Allahumma innaka ta'lam anni uhibbuk. Ọlọ́run, ó mọ̀ pé mo fẹ́ràn rẹ̀ Ọlọ́run. Pé èmi níṣẹ́ èmi kankan illa mahabbatuka ya Rabb. Gbọ́dọ̀ ní pé kíyàn nífẹ̀ẹ́ Ọlọ́run, mo nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ̀kàn wọ àwọn ìkàn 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 yẹn. Kìí ṣe báwa ṣe ń ṣe ìlàfi débi tí wọ́n wà. Kìí ṣe báyìí làwọn èèyàn ṣe máa ń débi gíga. Consistent tọ́lá. Kíyàn kalẹ̀kùn kíyàn sì mọ̀ pé ah, nǹkan bẹ̀ẹ̀bẹ̀. Consistent one. Ẹlòmíì ó kù díẹ̀ kún sílẹ̀kùn fún, ó fowó dánwò, yóò sì fẹ́lì. Ọlọ́run kan sọ pé ó fẹ́ràn owó jọ Ọlọ́run lọ, wọ́n náà rí báyìí. O lè choose between owó àtọ̀lọ́. Àwọn tó bá fẹ́ dérú ọ̀dọ̀ bí táwọn ènìyàn ń lọ yẹn, everything tí wọ́n bá ṣe ni wọ́n máa tún check láyé wọn. Mo lè fara mọ́ ebi, mi lè fara mọ́ kọ́lọ̀ ń sún mi sẹ́yìn. Wọ́n lọ́lọ́run sún yàn sẹ́yìn iṣẹ́ mọ̀ tó mẹ́. Nǹkan ti bàjẹ́ fún yàn. Ọlọ́run tí yẹn bá ṣe Ọlọ́run wípé ó ní mo ti forí jì ọ́, ṣùgbọ́n mo ti sún sẹ́yìn. O ò sí mi báyìí mọ́. O ò lè lẹ́nu ọ̀rọ̀ tó wọ́n fi bá mi sọ̀rọ̀ báyìí. Ìyẹn sì máa ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ẹgbọ́ gọfí ló ń lè ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó kẹ́kọ̀ọ́ níbi nafsi nafsi Adam, nafsi nafsi Ibrahim. Kí ni nǹkan tí wọ́n ṣe tán ṣe nafsi nafsi? Kí ni Ibrahim ṣe tí ṣe nafsi nafsi? Súnmẹ́yìn ni. Inna Allaha ta'ala tayyibun la yaqbalu illa tayyiban. Allah is pure and would not accept except that that is pure. Ọ ẹ̀fìgbólẹ̀ onígbà nǹkankan láyé àfi tó bá má àbíkọ́ mọ́ fílẹ̀. Inna Allah ta'ala tayyib. Ìrìn àjò oníkálùkù wa lọ sọ́dọ̀ Ọlọ́run bá sì rìn yàtọ̀. Ẹlòmíì ibi òdodo ni ó ti rí dáadáa tiẹ̀. Àmọ́ àwọn kan wà jami'un lil khair, ẹ̀rí bá wọn ṣe kẹmọ́ fẹ́ràn bẹ́ẹ̀ fowó dán o, wọ́n sì dédé gbogbo tó ẹ pé because ó wà sincere lórí pé Ọlọ́run ní wá kìí sí wọ̀. So tẹ bá ń wo wá sí Sheikh Abdulsalam Shuwai'ir, ẹ má wo gbọ́rọ̀ wọn nìkan, ẹ wo unzur ila al-ilm wa taqwa. Èyí tí wọ́n máa ń ṣe ń kọ̀rọ̀ ẹ̀ ṣòro pàwọn máa ṣe. Èyí tí wọ́n máa gbé Ọlọ́run lè mú torí ilé ṣòro pé ìdíyàn fi tó sá fún irú àwọn eléyàn. Ọlọ́run ní ṣòjòrò náà, Ọlọ́run mọ̀ nígbà táwọ̀ síbẹ̀, àbí gbogbo dẹmọlé ayé tó bá ṣe, Ọlọ́run sáà mọ̀ ìgbà táwọ̀ síbẹ̀ mọ́, Ọlọ́run mọ̀.
Ṣé tí wọ́n bá ń to sáfù sọ́lọ̀ lè tó ọ síbẹ̀ yẹn láíláí? Tí wọ́n bá ń pín ìpín ní sánmọ̀ pé ẹ̀pín ìmọ̀nì, ẹ̀pín taqwa, ẹ̀pín ìdáyà lélẹ̀ náà, ẹ̀kàn já fún sí òun náà tíra ẹja fún. Torí pé mọ́ gbàgbé o, taqwa tó ní náà ló tó fi ra nǹkan mi o, walladhina ihtadaw zada in tó fi ra nǹkan mi èyí tó ní báyìí tó bá pọ̀ fi ra nǹkan mi. Mo mọ àwọn ọ̀dọ́ tí ò ju àwọn ọmọ mi yìí lọ, ó jẹ́ wípé decision bí wọ́n ṣe ń live life wọn, ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́n jẹ́ kó wọ́n continue lórí ẹ̀. Ọmọ mi kan wà, ọmọ mi tí mo fi bí lára kọ̀ mọ́ sọ kan náà, àwọn student mi, ó wá ní ó wá ṣe kinní kan níjọ́ kan, wọ́n á ń bá wí. So ó wá ní ọ̀tọ̀ nìkan tí mo wá rò kò ṣe, inú rẹ̀ wá bàjẹ́ gan. Ó wá padà wá bá mi lẹ́yìn pé ah, pé kìí ṣe nǹkan tó bá àánú jẹ́ ni pé nǹkan tí mo ń bú ọ̀hún fún ọ, bọ̀ nǹkan tí mo rò pé òun ṣe, sóun lè ṣe bẹ́ẹ̀ ni. Ó wá sunkún gan, òun lè ṣe yẹn. Èmi náà wá wá foríjì lọ́dọ̀ rẹ̀ pé ọmọ tí mo sọ yìí kìí pé 70 o, at least as at that time tí mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ibẹ̀ lágbàlagbà ní ti dìdàkudà, òun ò lè ṣe yẹn. So mo kàn mú àpẹẹrẹ àwọn ènìyàn wá fún yín ni òpẹ́ mọ́rò pé àwọn sálàf, àwọn sálàf, àwọn sálàf, àwọn ilé wọn yìí ṣe sálàf mu'asirun, ajọ́ngbélé ayé ni. Little thing ní já èyàn kó omi tẹ́lẹ̀ fẹ́ yẹn, nǹkan kéékèèké ní já yín kó mẹ́. Nǹkan tọ́lọ̀ gan fi tẹ́sí pé eléyìí anta sadiqun fi talabika. In tó fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, òun ṣe Ọlọ́run ọba bíi pé alábòsí ni ọ́. Àwọn kan tó fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run ọba tóbi náà. Istiqama tàbá mẹ́ni àyà ìtì prove. Walau anna katabna alayhim walau awfu limtina'il wujud. Kò sí nǹkan tó wà wájú rẹ̀ ó ṣẹlẹ̀. Ma katabna alayhim an iqtulu anfusahum. Walau tó bá jẹ́ ta sọ fún yín, ṣé mi àti ẹni díra mọ́nà yàrá ká máa sọ fúnra bẹ́ẹ̀, walau kataba Allahu alayya wa alayki an naqtul anfusana naqtul tápàrà kásì máa sọ sadiqan fi qalbina pé wallahi law kana maktuban alayya laqataltu nafsi lillah, wallahi law mana'ani Allahu an nafsi lamana'tu nafsi, wallahi law talaba minni kadha wallahi la dahaytu lahu, wallahi law qala Allahu li an af'ala kadha, tọ́lọ́ bá ní kí n ṣe báyìí, wallahi la fa'altu, wallahi la fa'altu, wallahi la fa'altu. Tán bá ṣe sí ṣe sí gán ní àáfin. So istiqama ibi tó ti wá áyà yìí náà ni. Walau anna katabna alayhim an iqtulu anfusakum aw ikhruju min diyarikum. Tẹ́sìn bá sọ wá di pé kìí ṣe bímọ báyìí láti máa ṣe dáwà yìí, àfẹ́ máa lọ bòmí. Ó bùkátà ká máa lọ sí àtàkùnmọ̀sá. Aw ikhruju min diyarikum ma fa'aluhu illa qalil. Ọlọ́run àwọn díẹ̀, Ọlọ́run jẹ́mi àti wọn náà àwọn díẹ̀ yẹn náà. Wọ́n nǹkan dùnú náà ní ó jẹ́ fẹ́mi àti wọn gbá pẹ̀lú bí wọ́n ṣe láwọn tí ó ṣe kìíní ìkéré tó mo sì qualify, Ọlọ́run dúpẹ́ o. Ma fa'aluhu illa qalilun minhum. Òdìgbà téèyàn bá dá fún àkọ́dọ́ níbẹ̀, gbogbo téèyàn bá ní lèyàn máa fi ṣe òfọ́lọ́n bẹ̀. Tí bẹ́ẹ̀ gbọ́ àdísì sahibul khashaba, àwọn tó yẹ pé wọ́n fẹ́ yára wọn lówó pákó. Ẹnìkan sọ fún ká pé mo fẹ́ yá olówó mẹ́lẹ̀rí wá, ó ní káfà bayni wa bayna, káfà Allahu bayni wa bayna wa baynaka shahida. Ọlọ́run tó lẹ́rìí láàrin wa. Ó sì gbà, ẹni tó fẹ́ yáwó lọ́wọ́ náà sì gbà. Ẹni tó fẹ́ yáwó lọ́wọ́ èèyàn náà ó sì tíjọ́ tó dá, ó ní ti gbogbo ní kí ni Ọlọ́run ni mo fi ṣẹ̀rí, kìí ṣe pépà.
Wọn ò ní kẹsẹ̀ lọ́mọ wẹ́lẹ́rìí wá, Ọlọ́run ni mo fi ṣe ẹlẹ́rìí. Káfà bayni wa baynahu shahida. Àwọn wá owó ìgbọ́dọ̀ débẹ̀ lẹ́ni. Ó sọ pé yẹ kẹ́yìn náà understand. Wọ́n sàti rí péjọ owó ìgbọ́dọ̀ débí lẹ́ni lẹ́ni lẹ́ni. Wallahi tallahi, kí ni wọn? Káfà bayni wa baynahu shahida. Ó sì mú débi kó lọ owó gbogbo, ó ní wọ́n gbé lọ. Ó tún wá fi mí ránṣẹ́. Mo ti kọ́kọ́ ṣe lè iná Ọlọ́run ti gbá, Ọlọ́run mo fi ṣẹ̀rí. Tọ́fọ́lọ́run sọ́yàn pé mo fọlọ́run sọ ẹ̀. Ìgbà náà nínú ẹlòmí ò tún wá dùn pé Ọlọ́run, ìyẹn dà. Ìyẹn dà. Ìyẹn mélòó ló jẹ́ pé tẹ́ bá fẹ́ yáwó lọ́wọ́ rẹ̀ nísìn, abẹ́ fẹ́ bá dá nǹkan papọ̀, ẹ wá ní Ọlọ́run jẹ́lẹ́rìí láàrin mi àti ẹ̀. Tí ò ní sọ pé àmì yé ajáwọn èèyàn náà jẹ́rìí sí mọ́ Ọlọ́run ṣẹlẹ́rìí láàrin mi àti ẹ̀, báyé mi jẹ́. Ìgbà yẹn kẹ́lẹ̀ mọ̀ kú ti lẹ́mìí kún wà dubious láti ilẹ̀ tẹ́lẹ̀. Ìgbà yẹn gan ní sọ pé ok, sọ́lọ́ ni kò sí rọ́rọ́. Kafa bihi shahidan bayni wa baynakum. Qul akbar shahada, qulillah. Madha ma al-aya? Iqra.
أم يقولون افتراه قل إن افتريته فلا تملكون لي من الله.
Ahqaf ló ń ká yẹn. Qul ayyu shay'in.
قل أي شيء أكبر شهادة قل الله شهيد بيني وبينكم.
Qul ayyu shay'in akbaru shahadatan qulillah. Qulillahu shahidun bayni wa baynakum. Abẹ́ Ọlọ́run ọba Allah, Ọlọ́run kó ṣe wá lólùbẹ̀rù rẹ̀. Ẹnìkan kan ṣàmì ọ̀. Lẹ́yìn náà Ọlọ́run bá sọ pé ìta tú débẹ̀ ni ala ya'lamu man khalaqa wa huwa al-latiful. Tọ́lọ́run tó bá pa á láṣẹ pé nǹkan báyìí ni ó dá fún wa. Gbàtọ́lọ́run fẹ́ parí àyà yẹn, jazakallahu khairan. Gbàtọ́lọ́run fẹ́ parí àyà yẹn, Ọlọ́run ní walau anna katabna alayhim an iqtulu anfusakum aw ikhruju min diyarikum ma fa'aluhu illa qalilun minhum walau anna fa'alu ma yu'adhuna bihi lakana khayran lahum. Tó yẹ pé wọ́n kàn ṣe nǹkan táwọn Ọlọ́run ní kan ṣe ni kò wá sì jóore fún wọn. Wa ashadda tathbita, wọn bá ẹsẹ̀ wọn bá rinlẹ̀ gan nínú ẹ̀sìn. Nígbàtí àwọn èèyàn ò tí ì máa pe nǹkan míì ní sàlàfíà fún yàn, ẹ wo bí àwọn Sàlàfí brother ṣe rí. Fi kulli shay, fi kulli shay, níbi owó, níbi ìwà, níbi everything, they are always mustaqimun. Àmọ́ ńgbà tó ti di pé àwọn Sàlàfí náà ń fa ayé ṣe competition lójú tí wọn náà, ẹni tó bá láyé ló wà òkè. Ọ̀dọ̀ àwọn sisters ló ti bẹ̀rẹ̀. Bó bá lè lówó wọn nífẹ̀ẹ́ ọ, kò sí rí mọ́nì tó lé ní. Wọ́n ti mọ́ bá ṣe calculate kìíní ẹ̀. So ó bẹ̀rẹ̀ sí shape àwọn brothers náà pé àwọn sisters yóò ní fẹ́yàn wọ́n lò dúró dédé o. Ó rí àwọn míì tó yẹ pé irú tiẹ̀ náà làwọn náà wá. Àwọn onídìíkò lówó pọ̀. Ṣáà ní àkídàtún sàlàfíyà, sùlúkù sàlàfí. Wọ́n ti mọ̀ pé ò lè jókòó lé, ò lè sọ pé àkídà máa pa wọn. Ní àkídàtún sàlàfíyà, sùlúkù sàlàfí, fíkratún sàlàfíyà, manhaju sàlàfí. Kó wọ́n ti mọ̀ pé hadha salafiyyun manhajan wa sulukan. Àmọ́gbà tí wọ́n náà bá ń dọ́gbọ́n, wọ́n ti mọ̀ pé ààlẹ́ wọ́n fẹ́ mọ̀ tán. Ìwọ́n ń dọ́gbọ́n. Àkídàtún salafiyyatun manhaju salafi. Wallahi, ó sì rí pé àwọn náà sọ pé irú ìtawà náà wárí. Àmẹ́ tó náà ti wò dáadáa pé ẹ̀gbọ́, Ọlọ́run kó ṣàánú wa o. Ìta tú débẹ̀ ni pé ala ya'lamu man khalaqa. Bó lọ́lọ́run ṣe wá ní mọ̀ nǹkan tó dá, wa huwa latifun, ó wù mí kí n tó latifun ní ẹ dáadáa. Ó ní daqaiqul ulum, ó ní al-lutfu, ìmọ̀ rẹ̀ wọnú. Ó ní ó sì jámù bayna lutfi wal khubri, khubri bí kha ba rọ, khubru ní al-ilmul khalis, ìmọ̀ gangan tí yẹn jẹ́ pé kò sí ìrújú kankan bẹ̀. Ọlọ́run á pera ẹ̀ ní latifun khabirun. Daqaiqu nǹkan wulẹ̀ yé tẹ́lẹ̀. Kílótà fún tún latifu sí àánú tẹ́lẹ̀ gan, al-lutfu.
Inshallah ẹjá continue bẹ́yẹn lọ́la. Lẹ́tà fi mọ́ ń tú alótùfù, Ọlọ́run pẹ̀lú ní Latif, Latif. Lẹ́tà fi wá máa ń tú sí pé ọba láàánú, sẹ̀pọ̀ ọba láàánú lọ́gọ̀rọ̀ máa ń tú, àbí? Ah, so kíyàn mọ̀ indices of something, kí indices nǹkan yéèyàn, ìyẹn mọ̀ in ahata bi shay'in ilma wa daqa'iqa dhalik, ó mọ gbogbo tó wọnú bẹ̀. Ẹ̀rí pọ́lọ̀ sọ náà ní Suratu Luqman, tọ́lọ̀ sọ wípé ya bunayya aqimi salata innaha in taku mithqala habbatin fi min khardal, ní sí khardal ní àbí khardal? Khardalin fatakun fi sakhratin aw fi samawati aw fi al-ardi ya'ti bi Allah inna Allaha latifun khabir. Èso títí tó bá wà nú àpáta ìbá wọnú kó jẹ́ nínú kíníkan dúdú, Ọlọ́run ni màá mú jáde báyìí. Èèrà tí ń jẹun nínú àpáta dúdú lóru dúdú, Ọlọ́run ni mo máa tí ń jẹ, èmi mo gbé síbẹ̀, èmi Ọlọ́run ni mo gbé síbẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo lè gba ìbéèrè kan ṣé wà online? Kò sí. Assalamu alaikum. Bẹ́ẹ̀ lọ pẹ̀lú.